Face TV wòsùwòbí.
His Imperial Majesty Ọọ̀nirìṣà Kábíyèsí Adéyẹyè Babátúndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì.
Mo kí Sòókò Adégbóyèga Ògúnwùsì, ẹ káàbọ̀ sí àwọn abẹ́ àwọn ọmọọba Adétúnjì Ògúnwùsì, ẹ káàbọ̀ sí àríwá. Ó yá,
Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó, please go and sit down.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.